Ilé
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Eléyìí lé o.
Wọ́n ní bẹ́ẹ̀ bá dé ìlú kan ìran kan, bẹ́ẹ̀ bá dé ìlú méjì, bẹ́ẹ̀ bá dé ìlú mẹ́ta ìran mẹ́ta.
Eégún ló máa ń gbé nínú iná tẹ́lẹ̀. Tí Awódélé máa ń gbé wá sí ìlú Ọ̀tún Èkìtì.
Ẹjọ́
Lọ́tẹ̀ yìí, omi ló wà nínú apẹ̀rẹ̀ ní orí bí sẹ́yìn ti bá pẹ̀rẹ̀ kan mi rí.
bàbá, a fẹ́ fún yín ní microphone. A wà á béèrè lọ́wọ́ yín.
Olóyè Àgẹ̀sìnjáwé.
Agẹṣinjáwé, a fẹ́ Agẹṣinjáwé Ifá ọ̀la.
Agẹṣinjáwé Ifá ọlà.
A fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé ẹ lè ṣe léyìí nílùú Èbó? Torí àwọn èèyàn kan wà bí wọ́n fẹ́ gbé yín lọ ìlú Èbó. Kí ẹ lọ pin dán fáwọn Èbó. Ṣé ẹ lè ṣe sà?
A lè ṣe àti lè ṣètò jù bẹ́ẹ̀ lọ.
Kódà lè kó fún wa jáde.
Gbogbo ọmọ ọ̀tún lápapọ̀ ètò eríire o. Ayọ̀ rí ẹ̀dálẹ́ o. Ìkún o. Ọ̀tún mọ̀bá ìgbèrè o. Òbí àmúmú èyí kan mi ni pé àbádá tilẹ̀ tẹ̀ adónímọ̀bà inú omi òkun lé ti jáde. Àṣẹ omi dẹ̀ bẹ ní ọ̀rìn. Kẹ̀dẹ̀ sí olùlẹ̀ ọ̀tún mi gba ọmọ ilé àkàtọ̀ mẹ́jẹ.
Àṣẹ tó ti inú òkun rọ̀ wá.
Àṣẹ inú òkun náà lónìí. Awódélé mú wá sí ìlú ọ̀tún lùgbà ẹja alápẹ̀ni kúgbà rìn kétùbà. Wọ́n òrè mọ̀bà lùgbà rìn kétùbà kétùsẹ́ o. Omi kèé balẹ̀ kẹ́mọ̀ nípa.
Àwíṣẹ,
Gbogbo ọmọ ọ̀tún ní ìdálẹ́yìn nípa re. Èyí ìlú lọ́tún yìí nípa re.
àwíṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ rẹ̀ ẹ̀gbà yìí ẹ̀lú ní o. Bí kì ní gbogbo rí ọlẹ́ o.
Àṣẹ o.
Mi báyìí sọ̀rọ̀ ní Adédayọ̀ Agẹṣinjáwé Ifá Àràbà owó gbogbo Ọ̀ṣun State.
Ẹsẹ̀ sí ilé ní ẹ máa lọ ná.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún wọn.
Ẹ máa lọ ná. Ẹ ṣé o. Ephraim Délé Ajíbádé tí alàgbà Bánjí Fábíyì tí wọ́n ṣojú fún, à ń pè wọ́n jáde báyìí. Ẹ̀dá Bánjí Fábíyì, wọ́n ó ṣeé ṣe kí wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n kọ́ fẹ́ sọ kó tó di pé a ka profile wọn, kó tó di pé a ka profile wọn.
Dr. Bísí Ọlọ́sẹ̀ndé pẹ̀lú Ọ̀nàrẹ́bù Adé Abọ́lárìn. Wọ́n ní ká yọjú sí. Ọ̀nàrẹ́bù Adé Abọ́lárìn pẹ̀lú Dr. Bísí Ọlọ́sẹ̀ndé. Kábíyèsí ní ká yọjú sí wọn.
Of Elder Ephraim Bamidele Ajibade. Elder Ephraim Ajibade of Ilegun Okelisa, compound of Otun Ekiti, Moba Local Government of Ekiti State, was born in Agege, local government of Lagos State, Nigeria on March 15, 1947. His father was Daniel Abiona Ajibade, descendant of Are Wumuni Okelisa, and his mother was Dorcas Olatunjun Ajibade from Odo Compound of Ekiti. He was the first of five children to the family, and the siblings are Samuel Oyekanmi Ajibade, Dr. Caleb Durowara Ajibade, Felicia Bolanle Olatunji, and Janet Taiwo Aborishade. As the firstborn, he grew up with the grandfather, Chief Obala Adedoyin of Otun Ekiti. He was the second in command to the Oba Oore of Otun Ekiti. And he did not know why he was left with the grandfather. But something became clearer later that the grandfather's first wife had no child of her own, and therefore she could adopt Him as her own child and sent him on errands. His father's own mother died when he was just 4 years old, and during this early childhood development, he was rejoined by two other cousins. The first one is Julius Dayo Adedoyin of Georgia, US, and the other is Matthew Oyewopo Adeoti of Ado Ekiti. And they grew up together until the year 1959. Elder Ajibade returned to life with his parents and the rest of the siblings in 1959, when her mother was pregnant with the younger sister. Yes, was pregnant with the younger sister, Bolanle. The primary school education. He attended Seventh-day Adventist SDA Primary School, Elete of Ekiti, from 1955 to 1959. His father, late Daniel Ajibade, was employed at SDA Grammar School, Ede, Osun State, as the chief cook. And the father wanted him to go to school in Ede because Ede is a predominantly Muslim town. Therefore, his father made an arrangement for him to live with Mr. Akinola, the headmaster of SDA Primary School in Ikoti Ekiti, in Ijero local government. Then, the father did not want him to stop going to Christian primary school, and also he wanted to ensure that he received proper home training. Secondary school education, he gained admission to the SDA Grammar School, Ede, and would not continue because of financial reasons. Therefore, his father continued to be the chief cook of the school and was popularly called Babaku. Babaku. He earned £5 a month before tithes. After tithes, he received £4 and 10 shillings. The school fees at the time was £72. The school principal, Mr. Bora, noted the financial dilemma and advised the father to send him to SDA Modern School at Otun Ekiti, which was only £20 per year. He attended SDA Modern School 1961 to 1963 and returned to SDA Grammar School, Ede, in 1965. He graduated with West African School Certificates, post-secondary school. In 1968, he accepted to the SDA School of Nursing, Ile-Ife, where he met a beautiful wife, Okanlawon Mary Gbadeyan. They both graduated as state registered nurses of Nigeria in 1971. In 1972, he started working as a staff nurse at SDA Hospital. During this period, there was an urgent need for nurses who would like to volunteer as missionaries in the SDA Hospital, Jengere, in the northern part of Nigeria, and also at SDA Hospital at Ahoada, River State, Ahoada, River State, Nigeria. Elder Ajibade volunteered to work at Ahoada and worked there for 6 months. However, he decided to return to Ile-Ife. It was during this time that his eyes opened and he thought of traveling to the United States. He applied to many hospitals in New York City and Boston, and was accepted to SD Hospital Stoneham in Boston, Manchester. This position resulted in him obtaining a visa to travel to the U.S. The cost to travel to U.S. at that time was approximately £200,000, and his salary was only £30 a month.
With the help of God, his uncle, late David Olayinka, and Mr. Edward T. Moore loaned him the traveling cost. Marriage life. He met his wife, Mary Okanlawon Ibilo Mowu Gbadeyan, under God's ordained circumstances on a beautiful afternoon in May 1968. He was at the SJ Teaching Hospital gate for an unknown reason. The gentleman then called him to be of help to a beautiful girl with a lovely smile. At the end of the day, the two of them got married. The two of them got married and they see it as the work of God. She was favored gracefully and was asked to retrieve her belongings so that she could join the ongoing class. And at the end of the day, yes, and they ultimately got married on March 5, 1973, and she joined him to New York City in February 1974. He furthered his education by obtaining master's degree in community health from Long Island University Community Service. And as a socialite, he is a member of Otun Ekiti Club 77, patron of Otun Hairdressers Association Sone, patron Seventh-day Adventist Primary School Inter-House Sports Competition, patron Otun Concordia Club, patron Association of Alarinjo Theatre Artists and Movie Makers of Nigeria, Tama. As a Christian, he was baptized in 1964 at Seventh-day Adventist Church, Lagere Ile-Ife, by Pastor Makinde, foundation member of Calvary First Nigeria. Working experience. He worked in Nigeria, worked in America, and yes, and established Biamo Petrol Station of Ekiti. Kabiyesi, I have the honor and privilege to present to you Elder Ephraim Bamidele Ajibade for as the chairman of Otun Day 2018.
Gbogbo àwọn ènìyàn ìlú Ọ̀tún, a gbé àmì ẹ̀yẹ yìí fún alàgbà Bámidélé Ephraim Ajíbádé nípa mímọ rírì wọn fún gbígbà tí wọ́n gbà láti ṣe alága Ọ̀tún Day ọdún yìí 2018. Ẹ ṣé, ẹ kú oríire o.
Elder Ephraim Dele Ajibade, a chairman of Elder Ephraim Ajibade, a chairman of Otun Day 2018. Your Royal Highness, the Oore of Otun Ekiti, and all the chiefs in council, all other protocols is hereby humbly accorded. I want you all to join me to praise God Almighty for the presence of our Kabiyesi among us today. We had to skip Otun Day last year, as you all know, for reasons well known to all of us. So we are grateful to God that Kabiyesi is with us this year. So let's give God all the glory. I'm highly honored to be considered worthy to stand before you today as the chairman of this year 2018 Otun Day. I thank the Dynamic Ladies Club for recommending me and the executive of Egbe Omo Otun for accepting their recommendation. It is indeed historic, being the first time a ladies club is hosting Otun Day. I am proud to be associated with history. I'm not here to bore you with long speech, than to thank you all for the honor you have done me and my family.
Before I take my seat, let me offer two advice that I think will be of great benefit to our youth. I want them to know that it is only through education that they can be useful citizens to themselves and community. They should strive to acquire as much education as possible in the professionals. They should not join politics until they have made a name for themselves in a chosen field. Parents should please make educating their children a priority. I am a product of parents' sacrifice to educate their children, as you can see from my profile. To our politicians, I urge you to ensure politics of bitterness. Join your various political associations to bring development to Otun and not to fight yourselves. Once again, thank you for this honor and accept my humble donation of 600,000 naira. And I'm being supported as follows. Dr. Caleb Ajibade, 25,000. Mrs. Bolanle Olawuyi, 25,000. Mrs. Taye Aborisade, 25,000. Mr. Oye Ajibade, 25,000. Mr. Oye, Mrs. Tayo Olokose, 15,000. Mrs. Victoria Aje Oba, 50,000. Mr. Tope Ajibade, 10,000. Mr. and Mrs. Oluwaseun Ajibade, 10,000. Otun Club 77, 50,000. Totally 800,000 naira. Thank you very much.
Otun Ekiti. To the family of Mr. John Adetoyi Ibidunmoye of Okeafin Compound. She is an Anglican by birth and still is. Education at Mamba Grammar School from 1969 to 1974. After her graduation from the secondary school, she was employed in 1975 by the Educational Board at Ijero Ekiti under the then Ekiti West District Local Government. As a primary school teacher till 1977, when she resigned to further her education. In October 1977, she was offered an admission to Government Trade Center then, Otun Ekiti, which was renamed Government Technical College, where she studied instrumentation to completion. Thereafter, she got employed in one of the exploration and production company in Nigeria, where she served for 35 years until she finally retired a couple of years ago. Mrs. Alice Akande Odia is married to Mr. Christopher Igbinosa Odia from Igueben in Edo State and is blessed with children and grandchildren. She is indeed living a blessed life as God has been truly faithful. Kabiyesi, distinguished ladies and gentlemen, I have the honor and privilege to present.
Ẹ bá wa fún wọn látọwọ́ ọmọ ọba Adédayọ̀ Abọ́lárìn ọkà profile bí ìgbà tí ò ní parí ẹ̀ mọ́. Láti gba àmì ẹ̀yẹ àti láti sọ ohun tí wọ́n ní fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí máikrófóònù kọjá sọ́dọ̀ Olúwayé. Àgbógbó màdà.
Ṣe àtúnṣe kan, kò sí nǹkan tó jẹ́ Òkè Àfin compound. Adé Abọ́lárìn, kò sí nǹkan tó jẹ́ Òkè Àfin compound.
Ìwọ̀nba.
Ilé titun, ilé titun compound, Òkè Àfin quarters.
Ìwọ̀nba.
Bó ṣe jẹ́ nìyẹn, kò sí Òkè Àfin compound.
Kábíyèsí o. Yes sir.
Ilé ìtún ọmọ ilé ìtún lérè. Ẹ̀hẹ́.
Lórúkọ kábíyèsí Òrè àti gbogbo ènìyàn ìlú Ọ̀tún, a gbé àmì ẹ̀yẹ dídára yìí fún ìyáàfin Alice Odia ní mímọ rírì wọn fún gbígbà tí wọ́n gbà láti ṣe alága obìnrin fún Ọ̀túndé ọdún ní tó ń ṣe ìyá 2018. Mo kí i pé ẹ kú oríire o. Mo lè kí màmá wa tí wọ́n jẹ́ ìyá fún ìyáàfin Odia, ìyẹn màmá wa màmá Adétòyí. Mo kí i pé ẹ kú oríire o. Àwọn kan dáradára báyìí á túbọ̀ máa ṣojú yín o. Ẹ pẹ́ fún wa o màmá. Ẹ ń jẹ ọmọ báyìí èṣù nígbà kúrò lẹ́nu yín o. Ọkàn yín á dẹ̀ balẹ̀. Ẹ kú oríire òní o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ó tún máa wáyé lágbára Ọlọ́run.
Àṣẹ,
Ọlọ́run bá wa dẹ́mi ọba wa sí o. A máa bá wọn lọ́dọọdún lójoojúmọ́ o gbà pẹ̀lú ara líle àtúndí dídùn.
àṣẹ, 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 sorry,
Àtàwọn ìyàwó wọn o.
àṣẹ, àṣẹ,
Àtàwọn ọmọ o. Mo dẹ̀ kí gbogbo aráàlú pẹ́ kú ìlú o.
ẹ ṣeun, àṣẹ, àṣẹ,
Ìlú wa ò ní bàjẹ́ o. Ìlú Ọ̀tún á máa dára sí o. Ìlú Ọ̀tún ò ní bàjẹ́ lásìkò tí wọn o.
àṣẹ, òṣìṣẹ́ àbàjẹ́, òṣìṣẹ́ àbàjẹ́,
Ẹ kú ilé o. Mo kí lẹ́ẹ̀kan sí o. Inú mi dẹ̀ dùn pẹ̀lú alága obìnrin tán fi ṣe nínú ọdún Ọ̀tún Day 2018.
ee,
Mo dẹ̀ gbá tọpẹ́tọpẹ́, mo gbá tọkàntọkàn taratara.
láti ní
So ẹ̀mí wa máa sọdún lọ́dọọdún o. Àti nígbà gbogbo o.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o,
Àníyàn kú o. Gbogbo àwọn ọmọ wa ló máa ṣoríire o.
àṣẹ o, àṣẹ o.
Àní fojú sọkún ọmọ o. Ẹ ṣé.
Èyí ṣe ìgbésílẹ̀
Iye tí mo fẹ́ gbé sílẹ̀ 300,000.
ẹ ọ ẹ
300,000.
300,000 ẹ bá mi fún látà o, ₦300,000.
Kábíyèsí.
Nítorí
Òun náà dẹ̀ ni wọ́n. So mo fi sum of half a million naira láti fi support wọn.
half a million naira, that is ₦500,000. Ẹ fún Bọ̀dé Adégbèyí látẹ̀wọ́ o. Ọmọ ọba lórúkọ Jésù ẹ̀ nípa ṣègbè sẹ́jẹ̀.
Lórúkọ èmi àti ìdílé Adétòyí lẹ́ẹ̀kan sí i, mo fi 50,000.
Ee. Ẹ pàtẹ́wọ́ fún Adébánjí Adétóyì. Àbúrò Ìbàdí ó mú 500 sílẹ̀ bàbá aládìyẹ. Ẹ̀gbọ́n rìn tòró òun náà mú 50,000 sílẹ̀.
Friendly sister, sum of 5,000.
Ó yá màmá ẹ̀yà bẹ̀rẹ̀ àmọ́sùn.
Friendly sister, 5,000. Friendly sister.
We ought to have included this arrangement that ló fi ń support before this time around. Ìṣe sí sọ̀pọ̀tì o.
Kábíyèsí o.
Kálá gbẹ́lẹ̀ ní ẹ̀mí gígùn tó akálúrì yìí.
Lórúkọ èmi Fọlákẹ́ Adélọlá, àbúrò Alice Àkànkẹ́ Chairman èní, mo support pẹ̀lú 2,000.
Ẹ bẹ́ẹ̀ ni ẹ èjì péré ẹ bá mi fún látọ̀ ara owó náà ní í ṣe ọ̀túnra rẹ̀.
Bá a débẹ̀ ká tọ́ sí owó. Is there any other supporter?
2,000 Babalọlá.
A ti rí delighted attention. Gbogbo tí méjì ẹ bá fẹ́ pàkẹ́ pa lálẹ́. Ẹ jára yòókọ́ sí amóni. Lára àwọn tó lọ sọ fún wa, ẹnìkan tí ó máa wá sọ́dọ̀ ọwọ́ wa, wọ́n máa dà sí atẹ́gùn. Ṣùgbọ́n wọ́n mú ṣẹ́ẹ̀kì ₦100,000 lọ́wọ́ mi báyìí. Wọ́n ní ẹni tó bá ní ẹ̀sẹ̀rẹ̀ jíìpù yìí, Lagos number EKY 513CC. Wọ́n nínú táyà mẹ́rin, wọ́n ti yọ méjì lẹ́sẹ̀ mọ́tò yìí. Àtẹlẹ́ ìtọ́gbọ́lẹ̀, àtẹlẹ́ ìtàwọn tí ó sọ̀pọ̀tì wọn sílẹ̀. Gbogbo ẹgbẹ́ ₦876,000. Ẹ̀fọ́ wọn láti ọwọ́. Àwọn ló wá pé lọ́yọ̀ ọ̀tọ̀, àwọn ló wá pé sókè. Ọmọ ọ̀tún ní ₦50,000. Ẹ ṣe láti ìlú Èkó, Ṣẹ́gun Adékìídé. Lọ́lọ́dẹ̀ ìdágbé lọ ní o.
Ẹ ṣé o.
Ẹ ṣe hairdresser nílùú Ọ̀tún Èkìtì, wọ́n fi 3,000 support bàbá Àjíbádé.
The profile of Julius Adekunle Oyeyemi. Julius Adekunle Oyeyemi is the present Elerebi of Okelado Company in Otun Ekiti.
God bless you.
He is the fourth child of late Community Pursuit. He was a trader, drama artist, literature evangelist, and educationist, mentor, and community leader. On the religious front, he served for many years as an ordained elder, SDA Church, Eleti, Otun Ekiti. In life, Aroyemi's personal motto is, "The fear of the Lord is the beginning of wisdom." He is a firm believer in honesty, justice, equity, transparency, and fair play. His philosophy is that an egalitarian society cannot be built without a godly foundation, based on the biblical verse that says, "Unless the Lord God builds the house, the builders labor yet in vain." Of perseverance, contentment, trustworthiness, faithfulness, and community participation. Ọmọ alágbèrè òkè iyè, ọmọ alágbèrè òkè iyè, ọmọ kábíyèsí agbámika oríkì wọn nínú ìwé sà.
Ọ̀gá sọ̀rọ̀.
We thank the entire community of Otun Ekiti for this honor accorded to our father, Long live Ọ̀túnmọ̀bà, ọmọ onírèké àgbèjọ, alẹ́ náà tó ègbè gbogbo ya o.
Ọmọ alágéré òkè iyè.
Ọwé ọmọ alágèrè kí jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ò sọ pé
A dúpẹ́ fún ìgbé ayé bàbá wa. Wọ́n mi ò mọ̀ bóyá àwa ọmọ ayé òde òní bóyá lè ṣe gbogbo bọ́n ṣe ń ṣe yìí. Ṣùgbọ́n bọ́lá kó jẹ́ kí bàbá pẹ́ fún wa. A gbé àmì ẹ̀yẹ yìí lórúkọ kábíyèsí Òrè àti gbogbo ìlú Ọ̀tún, a gbé fún alàgbà Julius Abẹ́gúndé Oyèyẹmí nípa mímọ rírì wọn fún ìgbé ayé tí ó mú ìrẹ̀lẹ̀ lọ́wọ́. Wọ́n gbé àmì ẹ̀yẹ fún wọn torí pé wọ́n rí bàbá bíi ẹni tí kò ní ìgbéraga, onírẹ̀lẹ̀, ẹni tí ó rẹra ẹ̀ sílẹ̀ ní gbogbo ọ̀nà àti ní ọ̀nà gbogbo. Bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa o. Ọjọ́ yìí ti dalẹ́, ẹ̀ ní jìyà lálẹ́. Ọlọ́run á dúró tì yín. Gbogbo ibi tí ẹni dé pátápátá, ìròyìn ayọ̀ lẹ́ máa gbọ́ láti bẹ̀. Ẹ ò ní rí wàhálà o. Ẹ kú oríire o bàbá.
wọ́n láti mọ ìlú àjẹrè, wọ́n láti ń gbà lọ́wọ́ rẹ̀.
Nígbàlàkú ọmọ mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Olúwa yóò wà pẹ̀lú yín o. Àṣèyí ṣàmọ́dún o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí mi láti òkè ìládùn àti odò ìládùn, àwọn ẹbí mi láti odò ọjà àti láti ìrà Èkìtì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Olúwa yóò jẹ́ kí irú ẹ̀yẹ báyìí kó kárí gbogbo wa o. Olúwa yóò ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ o. Ìbùkún Ọlọ́run yóò máa bá wa gbé o. Gbogbo àwọn ọmọ wa yóò ṣoríire o. Olódùmarè ọlọ́jọ́ òní yóò máa tún ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, ẹ ṣé o. Èèyàn obìnrin ilé odò ládùn, àmú ₦5,000 support àbá. Láti wọn kàkà tí mo yí àbá ìgbésílẹ̀, wọ́n dẹ̀ ti support. Gbogbo odò ládùn ₦5,000.
Ìwọ́n mẹ́rìnlá ọmọ akòrògbòdò. Ṣé ti rí báyìí o? Ọ̀nà bá kàkọ́ bẹ́ẹ̀ ṣe ń lọ àgbèrè kejì òun o, ọ̀wé àgbèrè kẹ̀dá ló kojú ìfẹ́ lábẹ́ ẹ̀dá òun o.
Láti lọ jókòó náà. Ìlànà àtàgbádá ni ìpàdé yìí.
Ìyẹn ọdún méjì
Lọ jókòó. Ọmọ ìládùn wọ́n support bàbá pẹ̀lú ₦10,000.
sọ fún ọ.
Fásọ̀ wọ́n support bàbá pẹ̀lú ₦5,000. Ẹbí eléyìí kan five fásọ̀ 5,000. Ẹ̀yà wájà. Treasurer, don't be far from me. Ṣàṣùwà Gbẹ̀ngà Babalọ́lá wọ́n ti gbé owó tàbùà tabua kalẹ̀. Wọ́n ní ká má dárúkọ iye tó gbé lẹ̀, ṣùgbọ́n owó tó gbé lẹ̀ ó kúta díẹ̀. Ẹbí James Oyeleke láti òkè Ìládùn wọ́n ṣèlérí láti fún ìlú Ọ̀tún ní ₦100,000 lórúkọ bàbá Oyèyẹmí, eléyìí tí Oyèlékè Ọlásùpọ̀ yóò mú wá láìpẹ́ yìí.
Ọdún ìyẹn ṣe o.
Ire ayọ̀.
Ọ̀nàrẹ́bù.
Ọmọ ẹlẹ́gẹ̀ẹ́dùn bàbá ọ̀lẹ̀ nísà.
Ọ̀kàrí.
Ọlágbàdo ọ̀rá rúru àfàìmọ̀lẹ̀ ń gbé sínú àgbàdo.
Pẹ̀lú ₦10,000, ẹ fún wọn látẹ́wọ́ o.
Your Royal Majesty, Kábíyèsí Ìwòrì of Mobaland, Pa Honorable Adebayo Zacchaeus, JP. Because of the congestion in the program of today, I will read an abridged edition of what is written here, and I will refer all of us to page 32, 34, and 35 of the scripture in our hands. JP was born over 86 years ago to late Pa Joseph Adebayo, the direct son of High Chief Obala Iyaniwura of Inisha of Ekiti, and late Madam Dorcas Omolewo, who was honored as a honored citizen in this community a couple of years ago. She is from Imore. His parents were devoted and dedicated members of Seventh-day Adventist Church. May I refer all of us to 1951, after Pa Zacchaeus Adebayo obtained his first school leaving certificate, few of his primary six graduates were appointed as pupil teachers because of few schools under the SDA mission then. Pa Zacchaeus Adebayo was not lucky to be among those selected. His father now sent him to his cousin, late Joseph Onifade of Oriegun Inisha, who was a driver then, and he was living in Osogbo. Pa Zacchaeus Adebayo had to leave for Osogbo. He found a job with a monthly income of 6 pence, a daily income of 6 pence. After 3 months as a palm wine carrier, Pa Zacchaeus Adebayo secured a sales clerk appointment on a salary of £1 a month. But this appointment did not last. Pa Zacchaeus Adebayo in 1951 wrote an application for employment to the president of the Seventh-day Adventist Headquarters, Ibadan. May I refer you to his educational development and teaching experience? Eleanor Roosevelt says, the future belongs to those who believe in the beauty of their dreams. Zacchaeus Adebayo's ambition was to become a trained teacher, and the opportunity finally came. He enrolled in one of the colleges established in his town and completed the training between 1957 and 1958. After his training, he was posted to SDA Primary School, Oke Fako, as head teacher. He spent 2 years at Oke Fako as head teacher and gained admission to Ondo Oyo Provincial Grade 2 College in Ife, where he obtained his Grade 2 teacher certificate in 1963 and also passed his London GCE Ordinary Level in December 1964. With this feat, he now became a pivotal Grade 2 teacher. As a pivotal teacher, the Education School Board posted him to Adelagun Private Memorial Grammar School, where he taught geography and Yoruba language. In 1965, Pa Zacchaeus resigned at Adelagun Memorial Grammar School to move to SDA Central School as the head teacher. After 5 years at SDA Central School, he proceeded to University of Ibadan for his associate diploma in education. He completed this program in 1972 and was promptly posted to St. Luke's School, Ibadan. I have to jump to his active years in the various socio-political economic activities in Otun and Maba as a whole. One, he first contested, he contested and was elected a member of Maba District Council in 1955. Two, he was appointed a caretaker committee member of Maba Local Government in 1993. He was a member of Ekiti State Tribunal, a magistrate court of Ekiti between 1978 and 1990. As a honored member of Ekiti State Council of Aged Citizens, he was also a honored citizen of Otun Day Celebration today.
He was appointed a supervisory councillor and he was in charge of what? Imaba local government between in 1990 to December 1990. His achievements are as follows. He supervised and constructed a modern maternity center at Igogo, Ekiti. He also supervised and constructed a modern maternity center at Ipere in Ibetemete local government. He equally supervised and constructed modern library at Imope, Otun Ekiti. He was responsible for the building of the quarters inside the council premises. He was also responsible for the construction of tarring of Igboluwa Road to Ijero, Otun Ekiti. He was also instrumental to the construction of many culverts and drainages throughout the towns and villages in Maba local government. He constructed the first roundabout in Maba local government, which was in front of Chief Dr. M.F. Aina's house. He also embarked on the electrification from Maba Grammar School to Technical College, Otun Ekiti. He also supervised and constructed many roads and their identification at Iye Ekiti. He equally constructed a mini rest house inside this palace, which is now popularly being referred to as his guest house. Pa Zacchaeus Adebayo got married in 1954. May I conclude by saying that Pa Zacchaeus Adebayo is a devoted member of the Seventh-day Adventist Church of Ekiti, and he was equally baptized into the denomination. Kábíyèsí, distinguished ladies and gentlemen, I have the privilege and honor to present Pa Zacchaeus Adebayo to Otun community. Kábíyèsí.
Ìṣòro àti gbogbo ènìyàn ìlú Ọ̀tún, a gbé àmì ẹ̀yẹ yìí fún bàbá wa Alàgbà Zacchaeus Adébáyọ̀ ní mímọ rírì wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ti gbé ṣe láàrin ìlú yìí nípa títòṣèlú, nípa ti ìdàgbàsókè ìlú. Kí Ọlọ́run kó jẹ́ kí bàbá wa pẹ́ fún wa, tọ́kàn bàbá wa kó balẹ̀, gbogbo tó rí tínú wọn dùn, kọ́lọ́run kó má fi dùn wọ́n, kó má fi pa wọ́n lẹ́kún, kí àwa náà sì ní oore ọ̀fẹ́ láti máa kọ́gbọ́n kún ọgbọ́n nínú ìwà wọn. Bàbá, mo kí yín pé ẹ kú oríire o, ẹ ṣeun.
Gbogbo owó tí ó wọlé fún bàbá wa Oyèyẹmí àpapọ̀ jẹ́ ₦441,000. Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá.
Wípé ẹ̀yẹ ìsọdí ló ṣojú mi torí pé last year ẹ̀ bá kà sí ẹ̀yẹ, ṣùgbọ́n August 2016, August 2016 ẹ̀ wá ẹ̀yẹ ìsọdí mi. Gbogbo ìgbà tẹ́ wà nínú ọ̀run
Ètò bí bá wà kó yọjú sí wa. Standing fan tó wà lọ́dọ̀ kábíyèsí ẹ bá wa ṣe kó lè máa ṣiṣẹ́.
Wọ́n fi 3,000 support ìjókòó yìí.
Gbogbo ẹni tó bá fẹ́ support bàbá, ẹ máa bọ̀. Bàjẹ́ ọ̀rẹ́ yóò ní láti jọ̀bú.
20,000. Níyì Adébáyọ̀.
Ọmọ ọba jẹ́ ìforí lóye, wọ́n fi 2,000 support ìjókòó yìí.
Professor David Òní Awóyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Aromas.
Báwa Àwòyẹmí àwọn ni wọ́n bọ̀ ẹ́. Ọmọ olódò ọba lẹ́nu lẹ́nu.
Àmọ́ bó ṣe lọ bá ń gbé sísàlẹ̀.
Kábíyèsí, distinguished Here is Professor David Oni Awoyemi alias Awomath. I crave your indulgence to read his popular subject. There was no intention of sending him to school at all. However, providentially, he was seriously wounded in a quick succession by the older members of his father's family. This was what prompted Pastor Makinde, who doubled as a dispenser, as was the practice in those days, to advise his father to send him to school if he does not want him to be killed. Thank God. His father considered him too precious to lose and so accepted the advice of Pastor Makinde and sent young Oni to school at the age of 8 years. The scars of those wounds are still there as a reminder of providential intervention to his life. Always came first in arithmetic. He maintained his excellence in performance throughout his entire school life. Always the best student in maths. After primary education in 1952, he proceeded to the Seventh-day Adventist Preliminary Training College, Ibadan, in January 1953 and passed out in December 1954. He immediately enrolled at the Ekiti Divisional Teachers Training College, Ikere Ekiti, in January 1955 and obtained the Grade 3 Teacher Certificate in December 1956. He thereafter, after some teaching experience, proceeded to Ondo Oyo Teachers Grade 2 College, Ile-Ife, in January 1961 and obtained the Grade 2 certificate in December 1962. To make up the lost opportunity of not attending secondary school, the young Oni enrolled for his higher school certificate, known as HSC, at Adeola Odutola College, Ijebu-Ode, in January 1963 and passed out in December 1964. With his impressive performance at HSC level, he got direct entry admission to University of Lagos for his first degree and successfully earned his BSc Honors degree in mathematics in 1971. It was a dream come true because he had been writing his name as D.O. Awoyemi BSc Maths on his book since his grade 3 teacher's course. This was the time he was nicknamed Awo Maths. At the grade 2 Teacher Training College, he was the only student of his class who opted for mathematics instead of agriculture, which others enrolled for in fear of the almighty mathematics. At HSC level, he registered for combined subjects of pure mathematics, applied mathematics, and physics. This was an extraordinary feat in those days for someone who did not go through secondary school. As they say, the rest is history, as he subsequently obtained his MSc and PhD degrees in mathematics at Ahmadu Bello University and University of Ilorin, respectively. An elder of the Seventh-day Adventist Church is a complete gentleman, a devout Christian, a responsible family man. He served as the president of Egbe Omo Otun for 8 years. That is from year 2001 to 2009. He is a community man par excellence. Your Royal Majesty, distinguished ladies and gentlemen, I present to you a worthy son of Otun Ekiti, who through doggedness and hard work earned for himself an enviable name as a mathematician of repute, a lover of Otun, and a worthy ambassador for the award of academic excellence and integrity in leadership. Kábíyèsí o.
Mo kí bàbá wa ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé kí ni Yorùbá pòfẹ́sọ̀. Dókítà ni ọ̀jọ̀gbọ́n àbí? Ọ̀jọ̀gbọ́n jùlọ lórúkọ Òòrè àti gbogbo àwọn ènìyàn ìlú Ọ̀tún Èkìtì. Mo kí bàbá wa Pòfẹ́sọ̀ David Òní Awóyẹmí, ó kí yín pé ẹ kú oríire òní o. Ẹ lérò pé tó yẹ ká kọ sí píláàkì bàbá òun ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ti ṣe pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọ̀tún lódidi ọdún 8, bàbá gbà láti ṣe pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọ̀tún ní àsìkò tí àwọn ènìyàn ń sá láti ṣe pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọ̀tún. A rí àwọn tí ó sọ fún bàbá wípé kí bàbá má gba pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọ̀tún nígbà yẹn.
Ṣùgbọ́n bàbá sọ wípé òun ò tí ì ní àǹfààní láti ṣiṣẹ́ fún ìlú Ọ̀tún. Ẹ mọ̀ pé látìgbà tí bàbá ti lọ school lọ́dọ̀ ìjáde tán ṣiṣẹ́, ilẹ̀ Haúsá ni bàbá wà. Bàtí bàbá dé tán wà lákùrẹ́, bàbá sọ wípé opportunity, oore ọ̀fẹ́ tí òun ní láti sin ìlú Ọ̀tún òun lélẹ́yìí. Nítorí náà òun gbọ́dọ̀ gbà láti ṣe president ẹgbẹ́ ọmọ Ọ̀tún. Torí náà bàbá, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Bàbá yìí ṣe president ẹgbẹ́ ọmọ Ọ̀tún fún ọdún 8. Bàbá ò sọ pé professor ni àwọn. Mo fẹ́ lè sọ pé ní gbogbo ọdún 8 yẹn ni bàbá fi ń kọ́ ẹ̀kọ́. Tó bàbá ò ní dá nǹkan kan ṣe, á sọ pé báwo ni ká ṣe ṣe kínní. Tó bá mú àmọ̀ràn wá, bàbá gbé yẹ̀wò, á tún fi hàn ẹlòmíì. Nǹkan tó sọ ní o, báwo ni ká ṣe ṣe o. Mo gbádùn bàbá yìí lọ́pọ̀lọpọ̀ ní gbogbo àsìkò tí wọ́n lò gẹ́gẹ́ bí president ẹgbẹ́ ọmọ Ọ̀tún. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín bàbá. Ibi tí ẹ fi àdàgbà ètò yẹn rọ̀ sí, ibẹ̀ náà ni ẹni tó wà bẹ́ẹ̀ sì ti gbé. Ó dẹ̀ inú mi dùn láti sọ fún yín pé òun ò bà iṣẹ́ tẹ́ fi lẹ̀, ò bàjẹ́. Bàbá gbé president ẹgbẹ́ ọmọ Ọ̀tún, wọ́n gbé sókè lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ dùn mọ́ mi nínú. Gbogbo ọ̀rọ̀ tí a yẹ ká máa sọ nípa bàbá lónìí, ó yẹ kó máa jẹ́ nípa ọmọ bíi president ẹgbẹ́ ọmọ Ọ̀tún. Anything tó bá yàtọ̀ sí yẹn, ẹ bàbá kàwé, bàbá ṣe gbogbo ẹ̀, ààrẹ tó kàwé, ààrẹ tó ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tí bàbá ṣe gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ọmọ Ọ̀tún fún ọdún 8 má ní gbàgbé ni. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín bàbá. Mo gbé àmì ẹ̀yẹ fún yín ní orúkọ èmi àti gbogbo ìlú. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ bá pàtẹ́wọ́ fún kábíyèsí. Adébáyọ̀ ó jẹ́ ₦117,000. Ẹ fún bàbá látẹ́wọ́ o. Ẹ má ta ọkọ̀ bàbá.
Tó bá fẹ́ support bàbá sí i, bá máa fún sílẹ̀. Mr. Fábíyì wọ́n fi ₦2,000 sílẹ̀. Ọba Mìlá fi ₦2,000 sílẹ̀.
Àdúgbò.
Bàbá Fọlábíyì fi ₦2,000 sílẹ̀. Obìnrin lé ₦3,000. ₦2,000.
Àdúgbò obìnrin kan. Ẹ ṣé o.
Àdúgbò o. Bàbá wa pa Ọlátúnjí Àfìlákà ₦5,000. ₦2,000. Àwọn ìyá wa Yorùbá náà gbé wọn ká ₦1,000.
₦100,000. Eléyìí tó jẹ́ ẹgbẹ́ kábíyèsí, kílọ̀bù kábíyèsí Great League, wọ́n ti fún ìlú ní ₦100,000. Sọmi Samson Babatunde, ẹ bá mi fún ọ látẹ́wọ́. High Chief Ilésanmí Samson Babatunde, ẹ máa bọ̀.
High Chief Ilesanmi Samson Babatunde is unavoidably absent, but is being ably represented by his children. I humbly call on them to step forward while the profile of Chief Babatunde is being read. 6 years ago, his father was late Ilesanmi David Ojo of Ila Okota, Ifaki Ekiti, whose mother hailed from Edema Compound, same Ifaki Ekiti. His mother's name is Jane Ebon. He attended Baptist Day School, Iwo, Osun State, where he obtained his first school leaving certificate in 1975. He then proceeded St. Anthony Catholic Secondary Modern School, Also at Iwo, where he obtained modern school leaving certificate in 1978. He worked as a clerk under one Mr. Nasiru Baba Mo at Isale Oba, Iwo, between 1978 and 1979. He did not stop there. Chief Ilesanmi SB then further to Ifaki Grammar School, Ifaki Ekiti, where he was promoted to class 2 for the fact that he presented his modern school certificate. He was at Ifaki Grammar School between 1980 and 1984. After some years with Mobil Oil Company, he decided to become an apprenticeship under one Idari man living at Kaduna, Adenoye Akinsuroju, by name the battery charger. Chief Ilesanmi spent only 6 months with his oga and he was awarded certificate as a qualified battery charger. His boss had so much confidence in his ability that he was ready to recommend him to whoever required his services. Chief Ilesanmi SB is a very devoted Christian, is a member of the Methodist Church Cathedral, and is passionate about his church. In January 6, 1988, he decided to relocate to Otun Ekiti in order to make ends meet. It was at Otun Ekiti that he met and married his wife, Ilesanmi Modupe of Ile-Arin Compound, Ira Ekiti. Later, he married his second wife, Princess Ilesanmi Gbenuade, near Adebayo of Ile Obajo. He is blessed with good, reliable, and responsible children from the two marriages. High Chief Ilesanmi mixes easily with people. This endears him to his drivers and launched him into transport business. He is doing very well in the business such that he has business partners outside the shores of Nigeria. The business has taken him to Europe and the USA, etc. As an industrious man, High Chief Ilesanmi decided to venture into petroleum, establishing Ilesanmi Petroleum both in Otun Ekiti and in his hometown, Ifaki Ekiti. As fate and God will have it, Chief Ilesanmi was installed the High Chief Alao of Ifaki Ekiti on the 11th of August 2007. It should be noted that his late father had also occupied same this exalted position. Chief Babatunde Ilesanmi belongs to Egbe Mayowa age group in Ifaki Ekiti. Kabiyesi, distinguished ladies and gentlemen, I have the honor and privilege to present Chief Ilesanmi Samson Babatunde to receive his honor.
Olóyè Babátúndé Ilésanmí yẹ kó wà níbí, ṣùgbọ́n òun fúnra ẹ̀ personally ó wá bá mi, ó dẹ̀ ṣàlàyé ìdí tí òfin nílé wà níbí. Mo dẹ̀ sọ pé mo fọwọ́ sí i. Mo sọ pé àwọn ọmọ máa wá, kóun á dẹ̀ ṣe ojúṣe òun. Inú mi dùn pé àwọn ọmọ ẹ̀ dẹ̀ wá láti wá ṣe aṣojú ẹ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú Chief Ilésanmí. Ó jẹ́ ẹni tí ó ti ṣe dáadáa sí ìlú Ọ̀tún ní gbogbo ọ̀nà àti ní ọ̀nà gbogbo, nípa iṣẹ́, nípa àǹkọ́lé, nípa àti ẹ̀ ń ṣe dáadáa láàrin ìlú. Àmì ẹ̀yẹ yìí òun la gbé fún olóyè gíga Babátúndé Ilésanmí ní mímọ rírì ẹ̀ pé ó jẹ́ oníṣòwò àti olùdásílẹ̀ iṣẹ́ pàtàkì ní ìlú Ọ̀tún. Mo fi àsìkò gbàdúrà pé ilé-iṣẹ́ a máa lọ síwájú, kò ní dààmú, àwọn ọmọ ẹ̀ wọ́n á yàn wọ́n á yanjú, ọkàn ẹ̀ á balẹ̀. Gbogbo ibi tó kù díẹ̀ káàtó, Ọlọ́run á bá wa ṣe láṣepé. Mo gbé àmì ẹ̀yẹ fún Babátúndé Ilésanmí olóyè gíga ní orúkọ gbogbo ìlú Ọ̀tún lápapọ̀. Ẹ kú oríire.
Olóyè Ilésanmí wọ́n fi 200.
Thousand naira sílẹ̀. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Ẹ jẹ́ kí wọ́n ṣe léyìí kíákíá. Ẹ ṣe wọ́n ní ká sọ fún wa. Princess Ayuwa Judah.
Representatives of the family of late Chief Comrade Olaniyi Joseph Oniororo. This world indeed is not our own. We are all just passing through, precisely as the most celebrated poet and spiritual singer Jim Reeves asserted several years back. Behold, today is just as if he was specifically recording the famous tract for the coming and passing of yet another freedom fighter, thinker, social critic, mobilizer, and activist, late Chief Niyi Oniororo, who after his turbulent takeoff from the bath eventually stabilized as a man, but faced with serious victimization only to close his eyes permanently on 17th April 2005 at the University Teaching Hospital, Ibadan. Chief Comrade Joseph Olaniyi Bankole Oniororo was born in 1941 at Otun Ekiti. His father's name was Owolabi Oni, but was popularly called Oniororo, which means today is not bitter. Owolabi Oni, the father of Comrade Niyi Oniororo, was an established and celebrated wealthy man. This thickly built and tall man was said to be so much in love with his people and full of concern for their individual and collective socio-economic plight that at a time the people of Otun Ekiti were in trouble, he paid the entire town's tax. He was known to use his wealth for the progress of the town, and people still talk of him with good memories and respect despite the fact that he died almost 50 years ago. Niyi's mother was Jolade Oniororo, a princess of a very important first-class Yoruba king, the Oore of Mobaland. Mama Jolade was Papa Owolabi Oni's second to the last of six wives. Ironically, Papa Owolabi Oni died in 1951 when Niyi was just 10 years old, only to leave his promised child to the sole care of his mom. The visionary child of Otun Ekiti started his academic career at Seventh-day Adventist Primary School, Otun Ekiti, up to Standard 4 in 1955, before poor economic downturn set in to force him to far away Lagos, where he was eventually re-enlisted at Yaba Methodist School to complete his primary school education. At this point, life was almost reduced to nothingness to the young Niyi, who had hitherto been given the affluence deriving from his father's wealth. Life became a complete sharp twist in taste, said he in his yet unpublished but last book, Oniororo, Soldier of the Pen. My difficult perhaps, his mother staffed round the year in those years. He was left for as a young boy. The ways he managed to exist will move any heart not made of stone. He went through unimaginable economic hardships, and it seems there will be no end at that time to those miserable days. In spite of his sufferings, his mother taught him to deplore acts of dishonesty and deceit. In 1956, Niyi passed all entrance examinations he wrote for admission into secondary school, but was extensively frustrated on all fronts because there was no means of attending any of them due to lack of funds. For 3 good years, Niyi had been gaining admissions to very prestigious secondary schools, including King's College in Lagos, but no money had blocked his way to secondary school education. Here was a boy whose father was known to be the richest in the town during his lifetime. He thought within himself that it would be an absurdity for him to lose this latest opportunity. He then regarded his life as a worthless and therefore decided to commit suicide. He was, however, miraculously rescued from this act by his uncle. His mother, out of desperation to give Niyi a sound education, took loans to pay his fees and was eventually supported by Reverend Canon Donald Manson, Principal, Christ School, Ado Ekiti. Reverend Canon Manson's affection for Niyi was so transparent and unguarded, such that virtually all other schoolmates gave him another name, Niyi Omo Oyinbo, that is Niyi, the son of white man. He went on smoothly with the help of this white man And from Form 1, he became the class captain. After his secondary education, he read a newspaper advert calling for people who wanted to take to psychiatric nursing as a profession. He applied and sat for the examination, after which he passed, and after the interview, he was sent to Nigerian School of Psychiatry, Abeokuta for training. His training as a mental nurse gave him an interest in deeper and deeper understanding of human nature. It shaped his thoughts about human beings and their problems. To teach one how to read minds of people, the discipline indeed prepared Niyi for greater, larger responsibilities in life. Little wonder when he eventually decided to settle for journalism as a career, he found it too smooth to read widely, avidly, critically, and interpretatively. Having acquired prerequisites for the journalistic profession, Niyi sat for the examination and got the Pan-African Union of Journalists Full Scholarship under the Action Group sponsorship for the full studies to complete a course at the International School of Journalism in Budapest, Hungary, with excellent suite in 1965. To Niyi, mere journalism education is not enough to become a good journalist. His journalist judgments are based on scientific philosophy. Niyi wanted to be a fighter for the truth and progress of the people, which made him to join the pen profession. On his return from Hungary, Niyi added a specific order of service to his own type of journalism, that is, effecting the great desire to fight poverty, ignorance, disease, hunger, and illiteracy in his fatherland, here in Nigeria. Here lies the secret of his lifelong obsession in writing on the problems of the ordinary deprived downtrodden. Distinguished ladies and gentlemen, I refer you to page 41, 42 of the brochure for more on late Chief Niyi Oniororo. Kabiyesi, I have the honor and privilege to present you the families of late Chief Niyi Oniororo for his honor.
Ní orúkọ gbogbo ìlú Ọ̀tún, a gbé àmì ẹ̀yẹ yìí fún olóògbé olóyè Ọláníyì Òní Òróró láti mọ rírì ẹ̀ ní gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùkọ̀tàn àti àwọn tó máa ń kọ ìròyìn tí ò lábàwọ́n, tí ò dẹ̀ fi bá kankan nínú, tí ò bẹ̀rù ẹnikẹ́ni nípa kíkọ nǹkan tó bá fẹ́ kọ. Bó wù jọba kó bínú, bó wù jọba kó má bínú, tó bá yẹ kó kọ òun ló máa kọ. Torí náà, a kí ẹ̀yin ẹbí olóògbé ní Òní Òróró pé ẹ kú oríire òní o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Gbogbo nǹkan tó ń fi sílẹ̀ kò ní bíbàjẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́yìn wọn, tí ẹ sẹ́yìn wọn, Ọlọ́run á dúró tì yín, ọkàn yín á balẹ̀, agbára Ọlọ́run ẹ̀ ní rí dààmú. Congratulations.
Ẹ ṣe o. Ẹ jẹ́ ká gbọ́n tí àwọn ẹbí olóògbé.
Lórúkọ ẹbí Níyì Onígègé Àrà, dúpẹ́ lọ́wọ́ yín gan-an, dúpẹ́ lọ́wọ́ ìlú Ọ̀tún. Ọkùnrin bá ń ṣe léyìí, a máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ lójú yín. Gbogbo ẹbí ní olóòrè wọn dùn, ayọ̀ wọn kún pé ẹyẹ wọn sí. Bí ẹ ṣe rántí wọn lẹ́yìn, ọ̀run náà rántí sí rere. Mo ti bá ìyàwó olóògbé sọ̀rọ̀, ó ní nǹkan tí wọ́n bá máa fún ìlú Ọ̀tún, ó ní wọ́n bá kábíyèsí sọ. Àwa tó wà bí tó bá ní ẹnìkan tàbí méjì tó fẹ́ fi owó sílẹ̀ láti yẹ ní òdòdó sí, a máa ṣe bẹ́ẹ̀ kábíyèsí.
Ẹ ṣe o. Ok. Àwọn ẹ̀gbọ́n a máa retí ìránṣẹ́ yín o.
Àwọn ẹgbẹ́ tó máa ṣe Ọ̀túndé lọ́dún tó ń bọ̀, àwọn ní Heritage Club International Ọ̀tún Èkìtì. Mo fẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ yẹn kan jáde. Ẹgbẹ́ ni.
Ẹ báyìí a fẹ́ pe àwọn tí wọ́n fẹ́ ṣe.
Mo expect kí ẹ sọ̀rọ̀ bàbá tí ó fẹ́ fún àwọn arúgbó lówó yẹn ní ṣókí kẹ́ ẹ tó máa pe arúgbó.
Wọ́n á sọ̀rọ̀.
Ó yẹ ká irú ẹni tó gbé nǹkan dáradára báyìí kalẹ̀.
Ó yẹ ká sọ̀rọ̀ díẹ̀ pa ẹ̀.
Ìdòwú Adédayọ̀ Adéyínká. Màmá mi jẹ́ ọmọ Ọ̀tún, bàbá mi jẹ́ ọmọ Ìdó. Ṣùgbọ́n nǹkan tó dùn mọ́ mi nínú tí mo fi decide pé mo fẹ́ wá síbí láti wá ṣe lé ni pé for the first 17 years tí mo lò ní orílẹ̀-èdè ayé, Ọ̀tún ni mo ti lò ó. Mo dẹ̀ mọ gudugudu méje bí Ọ̀tún ṣe ṣe ní ìgbésí ayé mi. Ọ̀tún jẹ́ ìlú tí mi ò lè gbàgbé nítorí pé nígbà gbogbo àdúgbò tó wà lọ́tún mo mọ̀ pé mo mọ̀ dáadáa. Torí pé nígbà tí mo wà ní kékeré kò sí nípa ìgbà tí bóyá màá bá màmá mi ta mọ́ínmọ́ín, àbí kí n máa bá wọn ta dùdú elépo, àbí kí n máa bá wọn ta kerosene. Kò sí ibi tí kò sí street tí mi ò kì í dé ní Ọ̀tún. So nǹkan tó wá fa ìdí nǹkan tí mo fi sọ pé mo fẹ́ fún àwọn èèyàn ní, mo fẹ́ tọ́ àwọn èèyàn lọ́rẹ ni pé nígbà tí mo fẹ́ ṣe birthday, mo wá wò ó pé pẹ̀lú èmi àti àwọn ọmọ mi, àwa decide pé tí a bá gba hall, a máa ná owó tó ju ₦1 million lọ. Tá a bá dẹ̀ máa so oúnjẹ, dájúdájú birthday yẹn máa cost me more than ₦2.5 million. Mo wá ní òkè tí a bá decide pé kí mú 1 million, kí n pè ní 10 10,000, 5 5,000, kí n kó wá sí Ọ̀tún, kí n wá fún àwọn èèyàn. Torí ìdí èyí mo ṣe pé ìkan nínú àwọn organizer Ọ̀tún Day pé kí wọ́n bá mi wá àwọn èèyàn. Ó dẹ̀ sọ fún mi pé ẹbí 24 ló wà ní Ọ̀tún. Ẹbí 24 yẹn wọ́n mú àwọn èèyàn mẹ́ta mẹ́ta. Mi ò mọ̀ wọ́n o, mi ò mọ̀ wọ́n, mi ò dẹ̀ fẹ́ mọ̀ wọ́n ju pé kí wọ́n gba nǹkan wọ̀nyí kí inú wọn dùn pé yes, pé àwọn kan wà nínú àwọn ọmọ wọn tó rántí wọn. So ìdí tí mo fi wá ní kábíyèsí ẹ kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ pẹ́ fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàánú jùlọ pé ó fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe ọdún eléyìí.
Ẹrù Ọ̀túndé lọ́dún tó ń bọ̀. Àdúrà mi ni wípé Ọlọ́run á jẹ́ kẹ́mi wa ojúgbà náà lọ o. Kò ní sí ìdíwọ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin ẹgbẹ́ yìí, wàhálà ò ní wọnú yín o. Ẹ̀ ní rí dààmú. Ní tẹ́ fi ṣe tí a tún lárinrin ju ti ọdún yìí lọ, Ọlọ́run á pèsè ẹ̀ fún yín. À ń retí gudugudu méje àti yàyà mẹ́fà láti ọ̀dọ̀ yín. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ ṣé o, ẹ ṣé àdúgbò ẹ kú múra.
Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti ń pe àwọn orúkọ yìí ní ẹlẹ́bíjẹbí tó máa jáde fún yín. Abigail Ọlábímpé Adédoyin. David Ọlásẹ̀yìndé láti
Bàbá alàgbà wa èyí Ọ̀túnba, mo ní láti jẹ́ kó fẹ́ràn wa lọ́tún. Bàbá wa sọ fún mi pé ó ní ṣé mo mọ̀ nípa akọ̀wé kóòtù ni bàbá. Gbogbo ẹ̀yin náà ṣe akọ̀wé kóòtù ẹ tí mo tún mọ jẹ́. Ẹ tó bá wá tó fẹ́ wá jáwèé tí akọ̀wé kóòtù bá fẹ́rẹ̀ tó wò ó tó rí pé lè ṣe ṣéṣé. Ó lè gbẹ́sẹ̀ lé.
Ẹ̀yìn adájọ́ burúkú.
Àbí so mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Ọ̀túnba. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Lágbára Ọlọ́run ẹ kò lẹ́mìí. Ọkàn yín á dẹ̀ balẹ̀. Gbogbo tó ń pa yín lẹ́rìn tó ń pa yín láyọ̀ kò ní pa yín lẹ́kún. Ọjọ́ yín á dalẹ̀, ẹ̀ẹ́dẹ́gbàgbà àti bísí lọ́kàn láti ṣeré eléyìí. Ó jẹ́ nǹkan tó wúyàn lórí. Ọlọ́run á tún jẹ́ kẹ́ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ gbà mí. Ọlọ́run á wà pẹ̀lú yín. Abigail Ọlábímpé Adédoyin.
Láti ẹbí Ìnísà,
10,000 ló wà bẹ́ẹ̀.
Abigail Ọlábímpé Adédoyin.
David Ọlásẹ̀dé. David Ọlásẹ̀dé. Julius Agboola Adéfilá. Julius Agboola Adéfilá. Sábà sí tẹ́lẹ̀.
Wọ́n ní kẹta. Ẹbí Ìdọ̀fín, ẹbí Ìdọ̀fín.
Ọ̀fẹ́ èyí ya èyí lẹ́sàn Grace Ayọ̀lá Ìbídùn. Èdè yẹn bọ́ síwájú o. Ọ̀yá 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 ọ̀yá. Ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá ní o. Grace Ayọ̀lá Ìbídùn.
Mr. Ọlálérè. Ìjàmú.
Ẹkún jẹmu.
Pa Michael Ògúnyẹmí. Mrs. Òní Adébáyọ̀.
Ẹ jọ, mo fẹ́ ṣe kíní kan, ẹ jọ. Mo fẹ́ ṣe kankan. Bẹ́ẹ̀ wà bọ́ sí àgìdì. Michael Ògúnyẹmí níbi ní o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjẹmu ní àwọn èdè ni? Èyí òkè. Michael Ògúnyẹmí ìsinmi ẹ̀yin ni òkè ẹgbà.
Mrs. Òní Adébáyọ̀.
Àwọn tó ní ká fún yín, bàbá tó ní ká fún yín nì. Ẹ wò ó.
Àwọn abalẹ̀ wọ́n fún ọ lọ́wọ́. Aládìméjì.
Ẹ ti dá bẹ́ẹ̀ o.
Ẹ̀sà Aládìméjì.
Ẹ máa mú ìyá yẹn lọ. Ẹ̀sà Ọ̀làdìméjì. Òkè. Ẹ bọ bàbá yìí lọ́wọ́, òun ló fún yín.
Ẹbí ilé ọba jẹ o. Ẹbí ilé ọba jẹ o.
Bàbá tó ní ká fún yín ní ẹgbẹ̀rún 10 ni. Ẹgbà ẹ bọ bàbá yìí lọ́wọ́, ẹjọ́ ní ká fún yín lówó nìyẹn.
Àìná.
Ẹ ilé kàkà báyìí.
Ilé ọba jẹ lọ àtúnyà. Àìná ariwo dọ́là. Kéètìbà. Ọláwùyí Ráfẹ̀.
Bàbá ní wọ́n rẹ̀ ẹ̀.
Ọláwùyí Ráfẹ̀.
Ọláwùyí Ráfẹ́ ẹ̀yin ni. Òkè ẹgbà.
Àlàdé Rẹ̀ṣẹ̀. Àlàdé.